Bó ti ṣe kù dẹ̀dẹ̀ kí ọdún yìí parí, níbi tí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésì ti ń lọ lọ́wọ́, hospital ni wọ́n tẹ́ gbajúgbajà òṣèré tíátà yìí sí o, Azeez Ìjàdùadé. Àìsàn kan ló ń ṣe ọlọ́pàá àríbọ̀yàn kan ni ó ta á níbọn o lágbègbè Ìpẹ́rù ní ìpínlẹ̀ Ògùn. Bí wọ́n ti ṣe gbé dìgbàdìgbà nìyẹn o, ló bá di ilé ìwòsàn Babcock University Teaching Hospital. Ọ̀kan lára àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ló gbé sórí ìkànnì ẹ̀. Abíọ́dún Adébánjọ lórúkọ tọ̀hún. Ariwo tó sì ń pa ni pé ẹni bá mọ ọ̀gá ọlọ́pàá yányán, ẹ bá wa sọ fún o. Ọ̀kan lára àwọn ọlọ́pàá Nàìjíríà ti òṣèré pàtàkì nínú iṣẹ́ tíátà níbọn o, Azeez Ìjàdùadé, ọmọ gbajúgbajà òṣèré tíátà Wáídì Ìjàdùadé, èèyàn Ọláìyá Igwe ni àwọn ọlọ́pàá fẹ́ fìbọn wọn pa o. Ṣá o, wọ́n ní ọmọkùnrin ṣì wà ní ọsibítù níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ ni ìgbìyànjú àwọn oníròyìn láti gbọ́ tẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn kò tí ì so èsì rere kankan o. A ó ṣọdún ayọ̀. Ìbọn ọlọ́pàá, ìbọn sójà, ìbọn adigunjalè òun ajínigbé kò ní pa wá o.
Do not take
Wà ní ẹni tọ́jọ́ wà rí, ẹni tọ́jọ́ wà ní, this is the person tọ́jọ́ wà, ẹni tọ́jọ́ wà rí, ẹni tó máa provide, ẹni tó yìnbọn ní.